Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo gbàdúrà ní orúkọ Jésù, ojú tí ẹ fi ń wò mí, ayé ò ní gba ojú lọ́wọ́ yín, etí yín ò ní di, bẹ́ẹ̀ ni yóò rí. Last video tí mo ṣe ní ọjọ́ Sunday lórí bàbá wa Adébóyè àti bàbá wa Olóyè Sunday Ìgbòho, òun ni mo fẹ́ sọ òtítọ́ kan fún gbogbo yín lónìí. Mo fẹ́ jẹ́ kí gbogbo ènìyàn mọ òtítọ́ kan lénìí lórí bàbá Adébóyè àti lórí Olóyè Sunday Ìgbòho. Ohun tí mo kọ́kọ́ fẹ́ fi yé wa ni pé mi ò kí ń sábà jáde lórí íńtánẹ́ẹ̀tì báyìí láti sọ̀rọ̀, tí ò bá ń ṣe pé bóyá a bá ń ṣe program kọ̀ọ̀kan táwọn èèyàn mi bá gbé, ṣùgbọ́n kí n kàn dá jáde lórí ọ̀rọ̀ ẹnìkan, tẹ́ bá lọ wo gbogbo àwọn fídíò tó wà lórí timeline mi, ẹ rí i pé ẹ lè sábà rí i pé mo ń ṣe fídíò àbí mò ń dáko èèyàn, mò ń dáko lágbájá, no. But ní ọjọ́ Saturday tí bàbá Olóyè Sunday Igboho tí wọ́n ṣe fídíò wọn tí wọ́n ṣe níbi tí wọ́n ti sọ̀rọ̀ pé àwọn ò lọ kí wọn, àpá àwọn ò ní lọ kí bàbá, páwọn fẹ́ kí bàbá ó sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Yorùbá ní ọjọ́ Saturday yẹn, mi mọ̀ Olóyè Sunday Igboho, mi ò mọ̀ wọ́n rí. Èmi ò mọ̀ bóyá àbẹ́mi ṣe rí wọn rí online yẹn, mi ò mọ̀ bóyá àwọn náà ti rí èmi náà bẹ́ẹ̀. Mi ò mọ̀ wọ́n rí, so mo dẹ̀ lè sọ pé wọn mọ̀ mí ẹ̀hẹ̀. Ṣùgbọ́n ọmọ Nàìjíríà ni èmi náà, mo sì gbàgbọ́ pé ìránṣẹ́ Ọlọ́run alààyè tí Ọlọ́run pè mí ni mí. Ọ̀rọ̀ tó bá yẹ kí àwọn àgbààgbà wòlíì ó sọ, nítorí yẹ kí wọ́n ó ṣe tí wọ́n kọ̀ sílẹ̀, tí wọ́n ò fẹ́ ṣe, mo gbàgbọ́ pé Ọlọ́run tí ń gbé inú àwọn ọmọ rẹ̀ tá a jẹ́ ọmọdé yóò lò wá níran tá a wà yìí.
Àmín Jésù.
Now, ní bí bàbá ṣe ṣe fídíò yẹn tán, tí bàbá Olóyè Sunday Igboho ṣe fídíò yẹn tán lọ́jọ́ Saturday, tó di alẹ́, oorun tí mo sùn lálẹ́ ọjọ́ yẹn mọ́júmọ́, òun ni mo lálàá. Níwájú Ọlọ́run àti níwájú gbogbo ayé ni mo ti ń sọ yìí. Òun ni mo lálàá tí mo rí bàbá Oyèdépò, Bíṣọ́ọ̀bù Oyèdépò. Mi ò lálàá rí wọn rí láyé, mi ò lálàá rí wọn rí láyé. Mo lálàá ní ọjọ́ yẹn, mo rí Bíṣọ́ọ̀bù Oyèdépò, mo rí bàbá wa Enoch Adébóyè. Ẹnì kẹta, àwòrán wọn mi ò rí wọn dáadáa, wọ́n jẹ́ ìránṣẹ́ Ọlọ́run làwọn náà, wọ́n fẹ́ íméjì wọ́n fẹ́ jọ bàbá Kúmúyì. Mo rí àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn wá farahàn mí ní ojú àlá yẹn pé àwọn fẹ́ gbàdúrà fún mi. Wọ́n ní kí n kúnlẹ̀, mo dẹ̀ kúnlẹ̀ lójú àlá mi yẹn, wọ́n pray fún mi. So bí mo ṣe wá lọ sí church ní àárọ̀ ọjọ́ Sunday yẹn, lẹ́yìn tí mo jí nínú àlá yẹn, tí mo lọ sí church, tí mo wá ti church dé padà, mo wá wọnú bedroom mi. Èmi wà nú bedroom mi tí mò ń rest lọ́wọ́, òun ni mo ṣe rí fídíò tí olóyè Chief Sunday Igboho, tí mo ṣe rí fídíò tí wọ́n ń ṣe lọ́wọ́. So mo dẹ̀ like ọ̀rọ̀ tí wọ́n ń sọ lọ́wọ́, ọ̀rọ̀ tó dára tó nítumọ̀ ni lórí ọ̀rọ̀ bí gbogbo wàhálà tí ń lọ nílẹ̀ Yorùbá yìí bí ó ṣe níyanjú. Ta ní òkàn àwọn èèyàn ò lè sinmi, wọn ò lè sùn. So tá a bá dẹ̀ ní àwa ìránṣẹ́ Ọlọ́run, tá a bá ní Ọlọ́run pa wá mọ́, tó bá padà ṣẹlẹ̀ tán, tá a bá ní ò lè dé ilé wa, á dé ilé ọmọ ìjọ, torí pé tá a bá dáàbò bo ara wa, tá a bá dáàbò bo àwọn ọmọ wa, á lè dáàbò bo gbogbo ọmọ ìjọ wa tán. So mo ní láti support nǹkan tí wọ́n ń ṣe. Now, kí ni nǹkan tí mo wá fẹ́ sọ fún gbogbo èèyàn ni lórí ọ̀rọ̀ ti bàbá wa Enoch Adébóyè? Ó ní pé mo gbàgbọ́ wípé ẹnikẹ́ni ò lè fi Adébóyè, ẹnikẹ́ni ò lè fi wọ́n ṣe yẹ̀yẹ́ kó mu jẹ. Báwo ló ṣe fẹ́ ṣe? Báwo ló ṣe fẹ́ ṣe? Mi ò tí ì láǹfààní àti rí bàbá rí face to face, mo sì rí wọn rí face to face. Mo fẹ́ kí gbogbo ènìyàn mọ nǹkan kan pa bàbá Adébóyè yẹn lọ́sàn-án yìí ni mo ṣe jáde wá sórí fídíò yìí. Ní ọdún kan, a lọ sí Redeem ní camp yẹn lẹ́kọ̀ọ́ yẹn, a lọ síbẹ̀, wọ́n ṣe program kan lọ́wọ́. Mi ò lè rántí dáadáa bóyá Congress àbí Holy Ghost Congress àbí confession sá. So ìpàgọ́ yìí la wà.
Bàbá ń preach lọ́wọ́. Ní tó sojú mi ni mò ń sọ fún yín, àhesọ ọ̀rọ̀ kọ́. Wọn wá sọ fún mi ńgbà wọn délé. Mo wà nínú program ni, bàbá ń wàásù lọ́wọ́, wọ́n ń preach lọ́wọ́. Lójú ẹsẹ̀, ariwo sì sọ. Níbi tí ariwo gbé sọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn a bẹ̀rẹ̀ sí ní nàgà, a bẹ̀rẹ̀ sí ní nàgà. Kí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn? Bàbá ń rẹ́rìn lórí ọ̀tá. Ìgbà tó fi máa pé ìṣẹ́jú méjì márùn kan, gbogbo èèyàn fi ẹni yẹn hàn. Àṣì arọ kan tí ọjọ́ rẹ̀ ti pẹ́ òun ló dìde life. Mo fojú ara mi rí báyìí níbi tí agbára Ọlọ́run ti ń gbé inú ayé bàbá Adébóyè dé. Kéèyàn kan má lọ fi ohun tó ṣẹlẹ̀ yọ bàbá kó má bàa ní wàhálà ni mo fi gbàgbọ́ wípé bàbá wo lóyè Sunday Igboho, wọn ò gbọdọ̀ kí ni wọ́n sọ pé ó dé tí wọ́n fi kú ọmọ yọ̀ wọ́n rárá o. So ní ọjọ́ tí mo sọ yìí, ariwo ta láàrin ọ̀pọ̀ èèyàn. Arákùnrin yẹn bẹ̀rẹ̀ sí ní rìn, ó ń ṣe káàkiri, ó ń ṣe káàkiri. Mi ò sún mọ́ ibi tí bàbá Adébóyè wà tán, kò jẹ́ kí n lè rí ojú wọn tán dáadáa, ṣùgbọ́n mo sáà rí wọn lọ́ọ̀kan. Ẹ mọ kéèyàn máa wò yẹn lọ́ọ̀kan báyìí ni mo fi lè sọ pé mo rí bàbá rí. So mo ti gbọ́ Ọlọ́run gbọ́ náà dọ́là ọ̀sẹ̀ yìí pé bí Ọlọ́run ti ń bẹ tẹ́mi rẹ̀ ń bẹ láàyè, nínú ministry mi tí mo wà yìí, bàbá Adébóyè wá súre fún mi ń bẹ.
Amen.
Ọlọ́run tó sọ fún mi pé kí n mọ̀ retí Òjó Adé, tó sì rán Òjó Adé wá. Now, ibi tí mo wá ń bọ̀ lélẹ́yìí, ǹjẹ́ ẹ mọ̀ pé ńgbà tó di àárọ̀ ọjọ́ kejì, mo lọ wẹ̀ ní bedroom. Ẹ̀yin tẹ́ bá lọ sí camp rí dáadáa, àwọn bedroom tí mò ń sọ yìí, ọmọ àtòní, ọmọ àtòní kó tó lè kẹ̀ pé kó wá wẹ̀. So mo wá rí ọkùnrin kan lẹ́gbẹ̀ẹ́ mi, ó dúró tì mí gangan níwájú Kristi Jésù, ní kà lọ́wọ́ sọ́ọ̀tì, ní kà lọ́wọ́ lẹ́sẹ̀. Arákùnrin yẹn, mo rí pé kókósẹ̀ rẹ̀ kò ṣe dáadáa, kíní orúnkún ẹ̀ gbogbo ẹ̀ náà ó yọgun, ó ṣe bákan. Mo wá ní láti, ó dúró tì mí ni, mo wá ní láti máa fi ọwọ́, mo ń fi ọwọ́ gún ẹni tá a jọ dúró. Ẹni tá a jọ dúró, òun ló jẹ́ ọmọ pásítọ̀ parish tèmi wà ní Redeem. Bí tán bá ń wò mí, tán bá ń wo fídíò yìí, kán máa já irọ́ mi. À ń pe brọ́dà yẹn ní bro Dèjì, Dèjì Ọ̀kẹ́, ọmọ pásítọ̀ Ọ̀kẹ́, Èkìtì ni wọ́n. Wọ́n dẹ̀ wà ní agbègbè wa tó ti wá ń ṣiṣẹ́ Olúwa. Àwọn la jọ lọ sí program yẹn ní camp. So Dèjì yẹn ni mò ń bá sọ̀rọ̀ yìí pé wo ẹni tó dúró tì mí lẹ́gbẹ̀ẹ́ yìí, ó sì jọ ẹni tí ó dìde lánàá. Àbó rí pé ẹni yìí ṣẹ̀ṣẹ̀ dìde ni? Bẹ́ẹ̀ ni ẹni tó ń control ilé ìwẹ̀ yẹn ní láti jáde wá. Ó wá ń bẹ gbogbo àwa yòókù, ó ní ká dákun torí Ọlọ́run pé arákùnrin yìí ni Ọlọ́run gbé dìde lánàá nígbà tí bàbá ń ṣe program lọ. Tó túmọ̀ sí pé dájúdájú àárọ̀ tòótọ́ tó dìde ni mò ń sọ, kì í ṣe ọ̀rọ̀ fake. So gbogbo wa, àwa fún ọkùnrin yẹn láyè, ọlọ́wẹ̀, kọ́kọ́ lọ wẹ̀ ìwẹ̀ tiẹ̀ náà. Tó túmọ̀ sí pé mo lè fọwọ́ rẹ̀ sọ̀yà fún yín wípé ẹni àmì òróró yàn Ọlọ́run Olódùmarè ó ní bàbá Adébóyè, àkàndá Olódùmarè tí ò ṣe farawé ó ní bàbá Adébóyè, tí mo sì lè fọwọ́ rẹ̀ sọ̀yà wípé nítorí ohun tó ṣẹlẹ̀ ìyẹn kọ́ ló sọ wípé Ọlọ́run ti kúrò lọ́dọ̀ bàbá Adébóyè. Ta nìkan ò lè dé bá ohun tí ó ju gbogbo wa lọ, kọ́ lọ́mọdé ò dé bá wa.
Àmín Jésù.
Ó yí Ọlọ́run tó ṣe nǹkan rẹ̀ bẹ́ẹ̀, ó yí Ọlọ́run tó ṣe nǹkan rẹ̀ bẹ́ẹ̀. So a sì ti ń gbà ní àdúrà pé ní orúkọ Ọlọ́run àwọn ọmọ ogun, láàfin bàbá wa Enoch Adébóyè, wọn ò ní rírú ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ bẹ́ẹ̀ mọ́.
Àmín Jésù.
Ọlọ́run ó di gbogbo àwọn ẹbí wọn mú.
Àmín.
Àwa sì gbàgbọ́ wípé Pásítọ̀ Dáre Adébóyè, wọn lọ sinmi ni. So mò ń rọ gbogbo ọmọ Nàìjíríà dáadáa, ẹ má jẹ́ ká máa mú ọ̀rọ̀ ká tó sọ̀rọ̀ síta tàbí ká tó comment lórí nǹkan kan. Ẹ jẹ́ ká ronú jinlẹ̀ pé ohun tí mo fẹ́ ṣe yìí sí òní lẹ́yìn. Ẹni ìpè, ẹni àmì òróró yàn Ọlọ́run alààyè òun ni bàbá Adébóyè jẹ́. So mo dẹ̀ ń gba iṣẹ́ ìránṣẹ́ wọn gbọ́. Ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín nínú prógrámù lónìí. Mo ti sọ darí bí bàbá Adébóyè ṣe wà níbi tí mo nífẹ̀ẹ́ bàbá Adébóyè dé. Bàbá Adébóyè, tí bàbá Adébóyè bá tu itọ́ sí mi ní ọwọ́ báyìí, mo lè la níbi tí mo fẹ́ràn wọn dé. Mo gbàgbọ́ náà pé bàbá Adébóyè ju ìpè ọ̀pọ̀lọpọ̀ lọ. Gbogbo pé mo gbàgbọ́ o. Ẹ jẹ́ kí Yorùbá mi yé yín dáadáa. Níbi mo gba ìpè bàbá Adébóyè gbọ́ dé, ìǹdẹ̀lẹ̀ káyé ìgbà tí bàbá Adébóyè ti fi ara hàn mí ní ojú àlá láti mọ gbàdúrà fún mi. So mo lè sọ ní gbogbo ọ̀nà wípé mentor mi ni bàbá Adébóyè. Ní agbára Ọlọ́run, bàbá ò sì ní ṣubú dẹrù wọn nù.
Àmín.
Gbogbo àwọn tó kù nínú àwọn ọmọ wọn, ikú ò ní fọwọ́ bà wọ́n mọ́.
Àmín.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín.
So mò ń rọ gbogbo wa, ẹ má jà ṣe àṣìṣe o.
Ẹ má jẹ́ á ṣe àṣìṣe o, ẹ má jẹ́ á ṣe àṣìṣe o lórí ohun tó ṣẹlẹ̀. Ó yé Ọlọ́run o, ó yé Ọlọ́run o. Ọlọ́run ò fi Adébóyè sílẹ̀ o. Ọlọ́run ò kúrò ní àkàtà bàbá o. Bàbá Adébóyè aládùá ni wọ́n o. Èyí tó dá mi lójú ni pé ìràwọ̀ ńlá ló di ọ̀run ó ní bàbá Adébóyè jẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin lójú ọmọ ó ní Adébóyè. Adébóyè ni wòlíì tí ẹni tí wòlíì ọmọ kọyán tiẹ̀ tí ọba fewé bo, tí ọkọyán wòlíì Adébóyè tí ò gbọdọ̀ mọ́ fewé bò. So mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run àwọn ọmọ ogun, Nàìjíríà yìí yóò padà tòrò.
Amen.
Now, nǹkan kejì tó jẹ́ òtítọ́ tí mo wá fẹ́ sọ lórí bàbá olóyè Sunday Ìgbòho, ẹ jẹ́ àfọkùnrin yìí lẹ̀. Àdúrà ni ẹ jẹ́ á máa gbà fún bàbá yìí. Ṣe bí bàbá yìí, Ọlọ́run fún wọn lágbára, sówó ni ò ní ni wọ́n lówó. Mo sì fẹ́ kẹ́ já ro nǹkan kan. Bàbá yìí ọ̀lọ́mọ, kò sì níyàwó Nàìjíríà tí wọ́n ó jí gbé. Ṣebí nítorí àwọn tí yà ń jẹ ni? Ṣebí nítorí àwọn tí yà ń jẹ ni? Now, kí ló wá dé tó fi jẹ́ pé tí bàbá yìí bá wá ń sọ̀rọ̀, àwọn bí bàbá yìí bá wá gbèsè àṣìṣe, tá ní ò lè ṣàṣìṣe? Àwọn bí bàbá yìí bá wá gbèsè àṣìṣe, òun lẹ́yìn òǹròyìn náà wá máa gbé bọ́ọ̀ta, òun lẹ́yìn èèyàn náà wá máa comment lé lórí. Ẹ jẹ́ àròká tó ro ìjà tí bàbá yìí ń jà, tí olóyè Sunday Igboho ń jà. Ṣebí nítorí ti pásítọ̀ ni? Ṣebí nítorí ti àwọn aláàfáà ni? Ṣebí nítorí ti kìrìsìtẹ́nì ni? Ṣebí nítorí ti mùsùlùmí ni? Ṣebí nítorí ti babaláwo ni? Ṣebí nítorí gbogbo ọmọ Yorùbá ni lápapọ̀? Ṣé ìyà ń jẹ Mr Sunday Igboho ni? Ìyà ò jẹ ọkùnrin yìí. Ọkùnrin yóò lálà sí owó. Ẹ wo àwọn mọ́tò tí wọ́n rà láìpẹ́ yìí, tí wọ́n lọ rob lẹ́pẹ́ ni wọ́n lọ rob. Ṣùgbọ́n Ọlọ́run mọ̀ọ́mọ̀ wọnú bàbá yìí ni wípé sẹ́ mo fẹ́ lò ọ́ láti tú àwọn èèyàn mi sílẹ̀. Kí ló dé tá a fọwọ́sowọ́pọ̀, tá à ń sí wọn túmọ̀, tá à ń sí wọn túmọ̀? Ẹ má jà sí wọn túmọ̀ mọ́. Àdúrà ni ẹja máa gbà fún wọn. Kò ẹ mo fẹ́ kẹ́ ẹ mọ̀ kankan pé n tí wọ́n ń ṣe yẹn, tí olóyè Sunday Igboho ń ṣe yẹn, kò lè tẹ́ àwọn ẹ̀mí òkùnkùn lọ́rùn. Wọ́n á máa rán bí àránsí, bí àṣàsí, bí kí wọ́n lè ṣe ọ̀rọ̀ sọ, bí kí wọ́n lè ṣiṣẹ́. Àwa tí wọ́n wá ń tì torí wá ṣerú nǹkan yìí, àwa ni mo fọlọ́run bẹ̀, àwa ni ẹja understanding wọn. Àní ṣìṣe o, àní jẹ̀bi o. Èmi fọwọ́ sí wípé kí Ọlọ́run ó gbé ọmọ Yorùbá níjà, ogun ọ̀dẹ̀ ní borí wa.
Amen.
A lot of things lọ́lọ́run ti sọ fún mi lórí ohun tó ń bọ̀ wá ṣẹlẹ̀. Mi ò tí ì ṣetán láti wá máa sọ àwọn nǹkan kan fún yín. Ẹ dákun, nítorí Ọlọ́run ni, ẹ jẹ́ á gbọ́ arákùnrin yìí yé. Bákan náà, mo wá tó ń send message yìí sí bàbá wa olóyè Sunday Ìgbòho àti gbogbo àwọn arákùnrin tí wọ́n ń gbé kámẹ́rà wọn lọ́wọ́. Ẹ dákun, wọ́n ní ọ̀rọ̀ àwọn àgbàlagbà, wọ́n ní èèyàn nígi lọ́gbà kan mọ́ mèso rẹ̀. Gbogbo wa ti mọ̀ wípé bàbá ẹni tọ́lọ́run fún lẹ́mìí ìgboyà tí è bẹ̀rù àti sọ̀rọ̀ níbikíbi, òun ni bàbá wa Sunday Ìgbòho jẹ́. Ṣùgbọ́n ẹ kíyèsí, àkókò tó bá ti fẹ́ dé ìkóríta wípé bàbá fẹ́ máa bínú, ẹ máa gbìyànjú láti avoid ẹ. Ẹ máa kọ́ tibẹ̀ yẹn kúrò, ẹ máa kọ́ tibẹ̀ yẹn kúrò. Ẹnu ayé lẹ bọ́, ọ̀rọ̀ ẹnu wọn ni wọ́n ń wá láti mú. Mò ń bẹ̀ wá ni, mò ń bẹ̀ wá ni. Ẹ mọ bó ṣe kẹ́ ẹ dọ̀bálẹ̀ pé ẹ dákun o, ibi bàbá, ibi tẹ́ ẹ bọ́rọ̀ dé, bó ṣe kẹ́ ẹ fún wọn ní sáìn. Ní tí mo gbàgbọ́ ni pé bàbá ò lè dojú ìjà kọ ẹ̀yin ọmọ. Ọmọ tó bá ṣẹ̀, wọ́n bá wí lọ́nà ọ̀tọ̀ ni. So why tí bàbá bá ti ń sọ àwọn ọ̀rọ̀, tẹ́ bá ti rí pé inú fẹ́ máa bí wọn jù, kí ló dé tẹ́ ẹ máa kọ́ ti kámẹ́rà yín? Ẹ máa kọ́ ti kámẹ́rà yín. Tó bá torí pé tó bá tó yá ń sìn, lágbájá ó ní èmi ló ń bú, tàmẹ̀dó ó ní èmi ló ń bú. Kò dẹ̀ sẹ́ni tí ó ṣe adúrú wàhálà tí olóyè Sunday Igboho tí wọ́n dàyà kọ lórí ọ̀rọ̀ ọmọ Yorùbá. Kò sẹ́ni tí ó ṣe tí èèyàn wá máa rí àwọn tí tó ń wá ọ̀nà ìṣubú èèyàn tí ò ní máa dùn yàn, tí èèyàn ò ní fẹ́ máa fi àwọn ìbínú kan sọ̀rọ̀. Ìdí rẹ̀ tó fi jẹ́ pé àwọn ọ̀rọ̀ kan máa ń jáde. Ẹ dákun, torí Ọlọ́run ni mo bẹ̀ wá, ẹ̀yin òṣìṣẹ́ àti àbúrò àti ẹ̀gbọ́n àti ọmọ ẹ̀yin bàbá wo olóyè Sunday Igboho, ẹ gbìyànjú láti máa understand àkókò tí olóyè Sunday Igboho bá ti ń wà. Àkókò tẹ́ bá ti rí pé inú ti ń bí wọn, ẹ mọ̀, torí bó ṣe wá, mo gbàgbọ́ pé yẹ kẹ́ ẹ ti mọ tí wọ́n lè ṣe àti tí wọ́n ò lè ṣe. Ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí, Ọlọ́run ó jẹ́ olójútùú o.
Amen.
Kò ní í dojúrú o.
Amen.
Ogun ò ní í gbé wa lọ o.
Amen.
Mo wá ń bẹ̀ yín ní orúkọ Olúwa àwọn ọmọ ogun, ẹ̀yin tẹ́ ẹ wo fídíò yìí, ẹ share rẹ̀ káwọn èèyàn lè gbọ́ òkodoro ọ̀rọ̀ èyí tí mo sọ jáde yìí. Ọmọ bàbá Adébóyè ni mí.
Mo sì lè pe ara mi ní ọmọ bàbá wa Olóyè Sunday Ìgbòho, torí pé tí mo bá wò dáadáa, ọjọ́ orí ń bẹ fún bàbá Sunday Olóyè Ìgbòho. Owó ni ò jẹ́ wọn ó gbó, Ọlọ́run ò sì ní jẹ́ wọn ó gbó.
Àmín.
So mo lè pè wọ́n ní bàbá, ìyẹn ò túmọ̀ sí anything. Wọ́n jù mí lọ by far. So tí n bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tọ́lọ́run da òróró lé mi lórí, so wọ́n dáyé ṣáájú mi, bàbá ni wọ́n jẹ́. So fún di eléyìí, mò ń bẹ̀ wá ni. Mo gbàgbọ́ pé àárín àwọn méjèèjì ò lè dàrú. Mo wá ń bẹ̀ gbogbo ọmọ Rìdíìmù pátápátá. Níparí ọ̀rọ̀ mi, mo ń bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Rìdíìmù pátápátá, ẹ dákun ni lórí ọ̀rọ̀ yìí, ẹ lọ fọwọ́ wọ́nú, torí mo tún ti rí àwọn fídíò táwọn kan ṣe. Ẹ lọ fọwọ́ wọ́nú. Kódà pàápàá, mo rí àwọn tó comment lórí fídíò tí mo ṣe lọ́jọ́ Sunday, tí wọ́n ní ọ̀rọ̀ tí mo sọ pé kò dáa. Ń fún ẹnikẹ́ni lésì. Àwọn tí wọ́n fi làákà ìgbé ọ̀rọ̀ mi, àwọn náà fún àwọn yẹn lésì. Mo sì rí ìránṣẹ́ Ọlọ́run tó pè mí tá a jọ sọ ọ̀rọ̀ láàrin ara wa lórí ọ̀rọ̀ Mr Sunday Igboho. Mo bẹ̀ wá ní gbogbo ọmọ Rìdíìmù pátápátá, ẹ dákun torí Ọlọ́run, ẹ lọ fọwọ́ wọ́nú. Èmi mọ bàbá Adébóyè dáadáa. Ẹni tí ò ṣe é sàṣì ni bàbá. Ọ fẹ́ sàṣì bàbá, bó ló ṣe fẹ́ ṣe é? Ọ̀nà bó ló kí ló fẹ́ lò gan? Ẹni tí ò ṣe é gbé ṣépè ní bàbá. Tá a fi sọ pé bóyá Olóyè Sunday Igboho ń gbé wọn ṣépè, bàbá ò ṣe é gbé ṣépè. Gbogbo ẹnu mo fi sọ, ìwọ wo ló gbé wọn ṣépè? Tọ́wọ́ yẹ pé tá a bá ní èèyàn ti di òòṣà nú Olúwa ni, a lè pe bàbá gan ní òòṣà, bá a ṣe ń pe Olóyè Sunday Igboho lóòṣà. So ẹ dákun, mo rọ̀ wá ni, mo rọ̀ wá ni. Mo sì ń bẹ Ọlọ́run lórí ìdílé bàbá wa Adébóyè, n ò ní rí bànújẹ́ mọ́.
Àmín.
Gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run tó kàn náà, Ọlọ́run ò ní fi kú ọmọ fún wa.
Àmín.
Ẹ dákun, mò ń padà bọ̀ lórí ọ̀rọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run tó yẹ kí wọ́n já jáde síta láti bórílẹ̀-èdè yìí sọ òtítọ́ tí wọ́n sọ. Ẹ wàá máa ṣe program, ẹ wàá máa gbé account number sórí program tẹ̀ ẹ rí pé ó lè níyìn, ó lè lẹ́ ń lọ́jà lórí Facebook, ẹ kò lè lẹ́ ń lọ́jà. Eléyìí ń dọ̀rọ̀ ọjọ́ mi. Mo ti wá sọ èyí tí mo sọ torí pé Ọlọ́run ló rán mi. Àyànfẹ́ ọmọ arúgbó ọjọ́, mo ti sọ̀rọ̀ tòní nítorí pé Ọlọ́run ló rán mi. Tó o bá ti ń mu omi, má robi ròmí o. Tó o bá ti ń fi ọwọ́ kan omi, má robi ròmí o. Tó o bá ti tí omi bá ń bẹ ní ara rẹ tó fi ń já àlàyé, má robi ròmí o. Tó o bá ń tẹ orí omi tí Ọlọ́run dá, má robi ròmí o. Tó o bá ń fọwọ́ kan omi, tó ń mu omi, tó sì ń fi omi wẹ̀ lójoojúmọ́, má robi ròmí o. Tójú rẹ bá ń kan omi pé omi rèé, má robi ròmí o. Àlàáfíà ni fún gbogbo ènìyàn. Orílẹ̀-èdè yìí máa lójútùú.
Amen.
Bẹ́ẹ̀ ni ó ṣe rí.
Amen.
Ìyà tá a jẹ àjọrọ̀ rẹ̀.
Àmín.
Ẹ bá mi share fídíò yẹn ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you all.
Amen.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.